Nílùú tó ní gbogbo nǹkan tó yẹ ká máa fi ṣọlá, ká máa fi ṣọrọ̀ ajé. Àwa ń sọ pé Ìgbòho, àwọn kan wá ní dinner, àwọn máa bá jẹ dinner. Newcastle, wọ́n ti ra ticket. Leicester, wọ́n ti ra ticket. Ẹ̀yin ò tí ì rà. Ẹ ó àyè sì wà, torí pé it is worth celebrating. Ẹ òmùgọ̀ ló máa béèrè pé ṣé nǹkan tó yẹ kẹ́ máa ṣe nísìnyí yẹn, torí pé wọ́n mọ̀ pé à celebrate àwọn. Ẹ̀yin náà ṣe bí Ìgbòho. Ẹ sọ fún Ìbà Gani Adams pé káwọn náà ṣe bí Ìgbòho, ká celebrate wọn ní London. Ẹ wo bàbá Oríyọmí Hamzat, bàbá dáadáa, bàbá tọ́lọ̀ máa bá ń tẹ́ tí kò ní tẹ́ nílé ayé yìí. Gbogbo ẹni tó bá ní kóríyọmí Hamzat wọlé, èyí lẹ máa wọlé. Gbogbo ẹni tó bá ń pe Oríyọmí Hamzat, bàbá dáadáa tó gbé gbogbo bùkátà, kátẹ̀ sọ pé Ọ̀yọ́ State nìkan kọ́ ló ń gbé bùkátà, sọ pé Ọ̀yọ́ nìkan ó gbé sórí. Ẹ wo bọ́ ṣe celebrate bàbá yẹn níjọ́ Saturday. Àwọn ìyá dáadáa, àwọn ìyá lálùbáríkà, àwọn bàbá dáadáa, wọ́n celebrate bàbá wa Oríyọmí Hamzat. Ẹ má bínú pé mi ò lè wá, iṣẹ́ pọ̀ ní ẹ bọ̀. Mo kí bàbá wa Oríyọmí Hamzat, ẹ kú iṣẹ́ takuntakun. Àmọ́ a fẹ́ rọ ẹrù yẹn, a fẹ́ sọ kalẹ̀ díẹ̀ lórí bàbá wa Oríyọmí Hamzat. Ìgbòho wa náà fẹ́ gbé gbogbo ẹ̀. Ó ní òun ò gbé Ọ̀yọ́ nìkan, ó ní òun máa gbé gbogbo ilẹ̀ Yorùbá. Kábíyèsí Elédùmarè, ẹ mọ̀ pé ẹrù ńlá ni. Ó fẹ́ gbé Kogi, ó fẹ́ gbé Kwara. Àwọn Kwara náà kì í ṣe Yorùbá nírọ̀lẹ́ pa. Ọmọ Yorùbá ni yín, ẹ̀ kì í ṣe Haúsá, ẹ̀ dẹ́ ṣe Gàmbàrí. Bomb bastard ni ẹni tó bá sọ pé òun ọmọ Yorùbá tó ń bẹ ní Kwara, tó wá náà òun kì í ṣe ọmọ Yorùbá. Ṣé nọ́dánà ni ẹni? Ṣé Árábù ni? Òun ṣe Árábù. Árábù yàtọ̀ sí Yorùbá. Òmùjà wá. Ìgbòho wá gbé gbogbo ẹ̀, ó wá ń dún wùrúwùrú. Àwa ní ó da Ìgbòho, ìwọ tẹ̀ slow down. Àwọn kan máa ní Ìgbòho ti slow down, kò tẹ̀ pàfọ́ọ̀mù mọ́. Ah, àbí ẹ fẹ́ kí n sọ? Nígbà tá à ń sọ̀rọ̀ lánàá, èmi àti olóyè Ìgbòho, ó ní ẹni kò mọ̀, ẹni mọ̀ òkú, ẹni mọ̀ òkú, ẹni mọ̀. Ẹ mọ̀ pé Yorùbá tèmi, tó bá ti sọ sí mi létí, máa ń gbàgbé. Ìgbòho kò sọ pé òun nìkan ni ọmọ Yorùbá tó ń bẹ nílẹ̀ Yorùbá, àmọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, orúkọ tí ó ń tó ń jáwó ni o gbọ́dọ̀ dárúkọ ẹ̀ lórí program ẹ̀. Ó wá náà òun máa wá sí London torí pé àwọn ẹgbẹ́ akíkanjú àti Ìfẹ́lódùn, Yorùbá World Media, YSDM, àwọn ọmọ Yorùbá, àwa náà máa